Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa o. A kí yín onílé lóko lọ́nà lẹ́yìn odi wípé ọ̀dẹ̀ ò dùn bí. Ó mà tún ti ṣẹlẹ̀ o. Ìjọba wọléwọlé wọ́n tún ti bẹ̀rẹ̀ iṣẹ́ bí wọn o. Bẹ́ẹ̀ ni, ìjọba wọléwọlé ni o. Wọ́n tún ti bẹ̀rẹ̀ báyìí báyìí. Pàápàá jùlọ ìjọba ìpínlẹ̀ Èkó, Gómìnà Sanwó-Olú. Èyí pọ̀, èyí pọ̀, kí ló dé? Ẹ ò tiẹ̀ ro ti pé gbogbo àwọn tẹ́ ẹ dá lóró yìí, níbo ni kí wọ́n wà? Níbo ni kọ́ wọ̀ sùn sí? Ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Bóyá lẹ mọ̀ pé ìjọba wọléwọlé tún ti bẹ̀rẹ̀ tí Òwòrò Láríta ń sọ. Ẹ wá wo títí Mile 12 náà báyìí báyìí. Pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ báyìí báyìí, ìjọba Èkó ti bẹ̀rẹ̀ sí ní wó àwọn ilé lọ ní Mile 12. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wó ilé lọ o, tí wọn ò dẹ̀ bìkítà bóyá ó pa àwọn ará ìlú lára tàbí kò pa àwọn ará ìlú lára. Ẹ wá rí, ìjọba wọléwọlé wọ́n tún ti bẹ̀rẹ̀ iṣẹ́ ibi wọn. Wọ́n tún ti bẹ̀rẹ̀ ìwà ìkà yìí, ìwà tí ò fi àánú ará ìlú sójú. Gómìnà Sanwó-Olú, ẹ ti sọ gbogbo wọn di aláìnílé lórí tán látàrí ìfẹ́ inú tiyín, látàrí nǹkan tí ẹ̀yin fẹ́ ṣe. Ẹ ò tiẹ̀ wo ìpalára tí ó máa mú fún ará ìlú tàbí àwọn tí ọ̀fọ̀ náà ṣẹ̀. Bẹ́ẹ̀ ni, wọn ò wo ìpalára, nítorí tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ pé ìjọba máa ń ro ti àwọn ará ìlú mọ́ tiwọn ni, wọn ò ní dájú dé gbogbo ibi báyìí. Ẹ wò ó, látàrí pé ìjọba Èkó ti wó ilé, ó ti sọ gbogbo wọn di aláìnílé lórí tán. Ó wá ti wá mú kí gbogbo wọn máa wulẹ̀ máa sùn ta. Odidi bàbá àgbàlagbà rèé tí ò lágbára àti tún nǹkan ṣe mọ́ láti bẹ̀rẹ̀. Tó jẹ́ pé ibi Mile 12 yìí náà nílé tó kọ́ sí tó ti wọ̀ sùn sí. Ṣùgbọ́n látàrí wípé ìjọba Èkó ti bẹ̀rẹ̀ sí ní wọlé, bàbá yìí ti di ẹni tí ò nílé lórí mọ́ báyìí, tó wá dẹni tó ń sùn ta káàkiri. Ah! Ó mà ga o, èyí pọ̀. Ah ah, kí ló dé? Èyí pọ̀. Ìjọba ìpínlẹ̀ Èkó, Sanwó-Olú, ah! Èyí pọ̀. Tẹ́ ẹ bá ń tẹ̀síwájú báyìí, ẹ ti sọ gbogbo ìlú, ẹ ti sọ gbogbo àwọn ará agbègbè Mile 12 dá láìnílé. Kí ló dé? Ẹ̀yin náà rí. Ara wo lẹ̀ ń wò yìí? Ẹ wo bí àwọn ènìyàn tí wọn ò nílé mọ́ tó ti di aláìnílé lórí. Ibẹ̀ ni wọ́n ya rọra ń sápamọ́ sùn sí ní ìta. Ah ah! Ní ìta. Mo ṣe bí proper program jẹ́ kó wà fún kinní ni. Báwo lẹ kàn ṣe dédé dé tẹ̀ ń wó ilé mọ́ àwọn ará ìlú lórí? Àwọn tẹ́ ẹ wó ilé mọ́ lórí yẹn, níbo ni kọ́ wọ̀ sùn sí? Ẹ ò ṣe ètò ibi pé ibi kékeré kan rèé o tẹ́ ẹ máa máa wà. Ibi tẹ́ ẹ ti mọ̀ pé ìjọba ìpínlẹ̀ Èkó ò rán ẹ. Èyí tí àpò tiwọn àti ìfẹ́nú tiwọn tó máa fi ká wọn ní àwọn ń ṣe. Ìlú bámúbámú ni mo yó ni wọ́n lù. Èmi ò mọ̀ bébi ń pa ọmọ ẹnì kankan. Ẹ jọ̀ọ́, ó ṣe jẹ́ pé àsìkò bàbá Tinubu yìí, ṣe rí àwọn gómìnà, wọ́n ti wá sọ ilé wíwó, wọ́n ti sọ di ìdíje. O ò wọlé tó mi, èmi ò wọlé tó ẹ. Tẹ́ ẹ bá gbàgbé pé Ṣèyí Mákindé náà ṣerú ẹ̀ nìbàdàn. Nísìnyí, gómìnà ìpínlẹ̀ Èkó òun ló tún kàn báyìí tó jẹ́ pé ó ti wọlé mọ́ ará ìlú lórí o, tó dẹ̀ di wípé ó pọ̀ rẹ́kẹrẹ́kẹ́. Nísìnyí, àwọn ará ìlú ti ń pariwo pé kí gbogbo ènìyàn gbà wọ́n wípé ìjọba ìpínlẹ̀ Èkó ó ti sọ wọ́n di aláìnílé lórí, tó sì jẹ́ wípé ó tútù wá sọ wọ́n di alárìnkiri ni. Gbogbo ìwà yìí náà ó lè dá ẹ̀mí èèyàn kúrú. Ṣẹ́ni tó ti ń ríbi wọ̀sùn sí, tó ti ń rí jẹ rí mu tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó wá di pé lójijì tẹ́ ẹ kọ̀ gé gbogbo rẹ̀ dànù. Ẹ wo búdòzà àtọkọ̀ tí gbogbo tí wọ́n fi ń wó ilẹ̀, tó fi ń wó ilé náà, òun lẹ́rìí tí wọ́n bàjẹ́ rẹ́kẹrẹ́kẹ́, tó fọ́ ilé lọ rẹ́kẹrẹ́kẹ́.
Tí wọn ò bìkítà irú ipò tí ẹni tí wọ́n wó ilé ẹ̀ yẹn, irú ipò tó máa wà. Wọn ò bìkítà náà, torí tó bá jẹ́ pé wọ́n bìkítà ni, ó jẹ́ kí wọ́n mọ̀ pé ẹni tó wọlé yìí, irú ipò wo ló fẹ́ wà. Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ la ṣe ń sọ wípé ẹ jẹ́ ká pínra wa, ká gbára wa, ká gbọ́ orílẹ̀-èdè wa. Àbí a dẹ̀ pariwo tó nígbà náà wípé ìbò kọ́ la nídìí, ọ̀nà àbáyọ òun la nídìí. Now ẹ ti rí báyìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ dìbò náà nígbà náà, ó yá, ṣé wọ́n ti wá máa bọ ojú yín jẹ́? Bẹ́ẹ̀ àwọn aráàlú wọ́n ti wá ń bínú o, wọ́n ní ṣé kí ni pàtó èrè tí àwọn rí ní ara pé àwọn gbé ìjọba APC wọlé? Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni àwọn ìlú òyìnbó ṣe é ṣe ni, àwọn èèyàn wa ò ní máa sá lọ síbẹ̀. Ó wá dórí ti Nàìjíríà, àkàrà wa tú sí epo. Bẹ́ẹ̀ jẹ́ àka àtẹ̀jíṣẹ́ Power. Ó ní gbogbo olóṣèlú àtọba àtẹ̀míà, kódà àti pásítọ̀, pàápàá jùlọ baálẹ̀. Ó ní àwọn gan-an nìṣòro orílẹ̀-èdè Nàìjíríà. Ó kàn dùn mí pé àwọn aláìní ló máa jẹ̀yà ẹ̀. Àwọn aláìní ni yóò máa jẹ̀yà ẹ̀. Ṣùgbọ́n ìbéèrè mi ni pé, no notice given by the government to the people before kí wọ́n kàn tó déédéé gbé ìgbésẹ̀, ṣé wọn ò fún wọn ní notice? Wọ́n ní wọn ò fáwọn, òjijì ni wọ́n kàn déédéé tí wọ́n lo ọwọ́ agbára látàrí pé ìjọba ni wọ́n. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣí ní ẹni bí ẹni tó ṣe wàhálà, tó sin odidi ìjọba fún 35 years, tó wá kó gbogbo owó náà jọ, tó fi kọ́ ilé síbi Mile 12 náà. Kó jẹ́ pé ibi tó ti ń ta ọjà rẹ̀, tó ti rí nǹkan fi ń mú nǹkan sí ẹnu, ibi ọjà Mile 12 yìí náà ni. Nísìnyí, ìyà ọ̀nà méjì wá jẹ́ èyí ilé wọn ti wó o, èyí ibi tó yẹ kó tún ti rówó kó tún fi rí mí kọ́, wọ́n tún ti gbà á. Ṣé ẹ rí i pé ikú àìtọ́jọ́ tètè máa pọ̀? Mo fẹ́ lè sọ pé ara àwọn ọ̀nà mìíràn rèé tó fẹ́ fi máa dín wa kù lórílẹ̀‐èdè Nàìjíríà. Nígbà tí ìrònú bá pọ̀ jù, ṣé kò ní lead sí BP, kò ní lead sí stroke? Ah, àdèké kéké ayányányán pé ẹ má tún jẹ́ kó mú wa lóko ẹrú ẹlẹ́ẹ̀kejì. Ó yá, òun ló wá ti wá ṣẹlẹ̀ yìí. Ẹ wo, ẹ bá wa kọ sínú comment section, ẹ like, ẹ comment, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ ó yà wọ́n yàn pé Yorùbá Nation is the only solution. A máa bẹ́ ọ bí ẹni bẹ́ṣu, àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀rẹ̀ o. Ẹni bá wá láò ní dé, òun láò ní dé bá o. Ó dàbọ̀.